No, bàbá dúró tì wá ńbẹ̀. Ṣé ká gba ibí jáde síta?
No, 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 níbẹ̀ náà la máa gbà.
Bọ́ọ̀sì ní àwọn bọ́ọ̀sì.
Okay.
Ẹ máa bọ̀ sá.
Ká gba níbẹ̀, ká gba níbẹ̀ jáde.
Okay.
Ká gba níbẹ̀, ká gba níbẹ̀ jáde.
So, wọ́n lọ sókè, so àwọn lè máa cover.
Àwọn ọ̀rẹ́ bá la gbọ́kànlé.
Ọ̀rẹ́ ìlú sáwọn center. Bóyá ìjà lọ.
Tọ́jú lé ní ẹni tó dé náà.
Kò lè dúró sí ojú ẹ̀.
No, ó lè, okay,
No, ọ̀dọ̀ wa bí. Ó ti mọ́ wa lára. Ọlọ́run já kéré ìdílé mi.
Àbọrúbọyè o bàbá.
Àbọyè bọṣíṣẹ o.
Mo kí yín o. Ifá orí mi rèé o. Àyà mi rèé o. Mo yí kọ́ ọ̀tún o. Mo yí kọ́ òsì o.
Ifá kí yín o.
Bàbá, àwa ẹgbẹ́ ọmọ Yorùbá ní Südbaden Freiburg ni a wá béèrè ní ọwọ́ yín lónìí. Ayẹyẹ tí a fẹ́ ṣe ní òní, a fẹ́ mọ̀ bóyá yóò tùṣẹ, bóyá yóò tùṣẹ, nítorí rẹ̀ la fi wá o. Tẹ̀mí bá wọ̀ o.
Ifá, mo gbọ́ ohun tó wí o. Ìwọ láwo, àwa lọ̀gbẹ̀rì. Iwájú ọpọ́n ọpọ́n, ẹ̀yìn ọpọ́n ọpọ́n, olùmú lọ́tùn, olùkọ̀ràn lósì. Àárín ọpọ́n ìkọta ọ̀run, má fi ibi pere, má fire pebi, má fòlùlù fọhùn, tó bá ṣe rí ni ẹ wí. Òtúrá méjì.
Àkíkà.
Bọ́kán bá yọ nígbó, abọ́nà wá. Bá a bá nira ní orí, abẹ́sẹ̀ wá. Ire gbogbo màmá wá gbogbo wá o. Ire gbogbo.
Àṣẹ.
Ire gbogbo máa wá yín wá o.
Àmín o, àṣẹ.
Gbogbo ń tẹ́fẹ́ ní ti dáadáa lẹ́nu, ó ti ṣeé ṣe o.
Àṣẹ o.
Ó ti ṣeé ṣe.
Ó ti yàn ó. Obì ti yàn ó. Ifá ti yàn ó. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Akọ́júbà olúgbọ́n, bẹ́ẹ̀kọ́ bá jí lọ́nà, akọ́júbà ọlọ́dàn, tó fi débi àáké, akọ́júbà olóko ìbà, ìbà láyé, láyé o, bọ́mọdé bá júbà àgbà, ó dájú.
Reihe haben wir ein paar Sitzplätze vorgelassen, die wir gerade mit so Blumen dekoriert haben. Das ist unsere High Table. Also in Nigeria sagt man, man hat so eine High Table, wo wir unsere, natürlich seid ihr alle voll spezielle Gäste, aber wir haben dann auch noch Gäste, die wir von Nigeria eingeladen haben. Und jetzt kommt rein die Ààrẹ Ọ̀nà Kakanfò von der Yoruba Land. Der Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, der ist der Person, die für Yoruba Kultur sorgt und so weiter.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
So, war Igbo Chairman. Ich weiß nicht, ob er schon da ist. Nein, okay, dann machen wir weiter. Jetzt werden wir ein Begrüßungswort hören von der Präsident von Ẹgbẹ́ Ọmọ Yorùbá ní Südbaden, das ist der Herr Said Suleiman. So, wir bitten der Herr Said.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Saheed ọmọ Mọ́gàjí lálága wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Sùláìmọ́nà lálága títí wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àjàgbé lakọ̀wé ẹgbẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọ̀gbẹ́ni Adéyẹmí láṣojú tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bísí Bello lálámòjútó ẹgbẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìyálájé lakápò ẹgbẹ́ tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọ̀gbẹ́ni Akin ni agbowó ojúlé.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo ẹgbẹ́ Yorùbá Deutschland pátá.
Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé. Ohun a ní là ń gbé lárugẹ.
Ohun a ní là ń gbé.
Ohun a ní là ń gbé lárugẹ.
Alága tiwa lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo ẹgbẹ́ Yorùbá Deutschland pátá o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ káàsán gbogbo ilé o. So, orúkọ mi ni Alàgbà Sulaiman Saheed Mọ́gàjí, President Yorùbá People ní Südbaden.
Hallo? Ja, das ist unser Präsident von unserem Verein. Sein Name ist Ibrahim Sulaiman Said.
A kí gbogbo ẹ̀yin àlejò wa tí a fi ìwé pè tí ẹ dá wa lóhùn.
Ihr seid alles willkommen. Wir sind dankbar, dass Sie unserer Einladung gefolgt sind, und ihr seid herzlich willkommen zu unserer Veranstaltung heute.
Lápá tún kí ààrẹ Chief Gani Adams, ààrẹ gbogbo Nàìjíríà, ààrẹ Yorùbá gbogbo Nàìjíríà.
Ein besonderes Willkommen zu unserer Chief aus Liberia, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams.
Ẹ bá fún ọ ní àjọ pé wọ́n kú. Bákan náà, a kí olórí gbogbo wa ní Freiburg, Mr. Martins Khan, àwọn náà káàbọ̀.
Ein besonderes Willkommen grüßen an den Bürgermeister von Freiburg, Herr Martin Kahn.
So, àwọn adákọ̀ àwọn àlejò ayé ọkọ̀ sọ àfi Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land ní Nàìjíríà, all over the world, gbogbo tí Nàìjíríà wà, àfi kí gbogbo ẹ̀yin àlejò tí ẹ wà níbí bá.
Im Namen von unserer Ààrẹ Ọ̀nà Kakanfò von allen Yoruba Bürger auf der ganzen Erde heißen wir Sie willkommen zu unserer Veranstaltung.
So, ká má take àsìkò wa pọ̀, a máa sọ̀rọ̀ díẹ̀ nípa ẹgbẹ́ ọmọ Yorùbá ní Südbaden.
Wir wollen eine kurze Historie von Ẹgbẹ́ Ọmọ Yorùbá, unserer Verein in Freiburg, Ihnen mitteilen.
A dá ẹgbẹ́ sílẹ̀ ní ọdún 2007.
Unser Verein wurde 2007 gegründet.
So, à ń ṣaláì máa fẹnu bà àwọn àgbàlagbà ẹgbẹ́ tó dúró, tó dá ẹgbẹ́ sílẹ̀, tí ó tún jẹ́ kí nǹkan tá a ṣe lónìí kó wáyé.
Wir wollen einen besonderen Gruß und Dank sagen an unsere Mitglieder, die an dieser Veranstaltung dazu beigetragen haben, dass wir heute diese Veranstaltung gestalten konnten.
So àwọn tá a bá ti dárúkọ, ẹ jọ̀ọ́ bá dìde kẹ́ fi ra yín hàn, kẹ́ bá fún ní àtẹ́wọ́ fún iṣẹ́ ribiribi tó ti ṣe sẹ́yìn.
So, wir wollen jetzt Einzelne nennen und dann, wenn wir die Namen hier oben gerufen haben, bitte einfach mal kurz aufstehen, dass wir ihn anerkennen können.
So Alàgbà Adéyọrí Adébíyì, ó dà pé wọ́n lọ fún holiday, so ẹ bá fún wọn látẹ́wọ́ ní. So Ọbátúndú Paul.
Ọbátúndú Paul. Wo bist du, Ọbátúndú Paul? Paul.
Adéyọrí Adéníyàn Abíọ́dún.
Ich bin sicher, dass wir uns da gut ergänzen und wünsche jetzt zum heutigen Tag wirklich einen super Verlauf. Und ich bin gespannt aufs Programm und danke nochmal ganz herzlich für die Einladung. Werde auch das, was jetzt heute hier lief, natürlich dem Herrn von Kirchbach und dem OB berichten, weil ihm ist es ein ganz großes Anliegen, dieses Thema, eine offene Stadt, die tolerant und vielfältig für Geflüchtete.
Yoruba refers to the Yoruba people, it refers to the language we speak, and it refers to our culture. Yoruba people extend to Benin and to Togo in West Africa. And even in the 14th century, millions of Yorubas were captured and sold into slavery to the Caribbeans, South Americans, North Americans. And that explains why today we have Yoruba people in South America. Our culture, our identity, our uniqueness. Culture is our way of life. Even though we made this culture, but this culture tends to make us. There are different components to culture. We have the food, the language we speak, our occupation, our faith, our belief, our art, our music, the way we dress, our customs, our rituals, even our weddings. But let's start with language. Language is major identifier.
Market in Nigeria, if you want to bargain very well, then you have to speak good Yoruba. Our media sector too, we have the Alaroye newspaper, we have so many media houses that is being run basically majorly, and they speak only Yoruba. But then, coming to education, Yoruba language is being limited. Recently, someone asked me, "Tolu, is Yoruba language ready for digitalization? Are we really prepared for the millennial generation?" I think I will leave you to answer that question. Let's talk a bit about our occupation. The major occupation of Yoruba people is farming, cloth weaving, hunting, trading. And our farm products are, we have the cocoa, we have cashew, we have cassava, we have soya beans. I remember I was having lunch with some of my friends some time ago, and over lunch we were just discussing about nuts, I mean groundnuts, cashew nuts, and surprisingly, most of them never knew that there is a fruit called cashew fruit. They never knew that cashew is actually part of the cashew fruit. And I remember telling them, "You guys need to come to Nigeria, then I can show you what cashew is, and you can see how cashew nut is being extracted." Our greetings, we are known to be respectful people. As a young lady, if I want to greet, then I will kneel down like that young lady you see there. And as a young man, then you have to prostrate. And our uniqueness even lies in the way we greet professionals. So for every profession, we have different ways we do greet them. The way how we greet a blacksmith is not the same way I'm going to greet a hairdresser. It's not the same way I'm going to greet a farmer. Can someone tell me how you greet a blacksmith in Nigeria? You Yoruba people, can someone tell me how you greet a blacksmith? Okay, I think I will ask at the end of this talk. Oh, okay, how was that?
Alágbẹ̀dẹ.
Sir?
Alágbẹ̀dẹ.
Yes. Maybe I wanted something more deep. Aroye. Aroye. And the person will respond. And the list goes on like that.
Okay, ich muss kurz unterbrechen, weil wir nebenbei Übersetzungen machen müssen. Für die Leute, die Englisch nicht verstehen. Deshalb, we're going to try to translate. So just continue and you're going to pause like in the middle a bit so I can like translate.
So can you quickly summarize what I've said?
I wasn't Can you summarize?
Yeah, let me quickly summarize. So I started by explaining where we come from.
Okay, sie hat jetzt dann erklärt, woher wir kommen oder wo wir herkommen.
To please visit Nigeria, visit the Yoruba land, visit the beautiful landscape of the Yoruba land. Thank you for your attention. Ẹ ṣé púpọ̀, Eléyìí.
Okay, für die, die nicht verstanden hat, was gesagt.
Agbára Elédùmarè.
Good evening, ladies and gentlemen. I will speak on bilingual, both English and one of the beautiful language in the whole world, Yoruba language. Firstly, let me greet the representative of the mayor in Freiburg, Mr. Enshina. You are welcome to our midst. And other distinguished people that find time to come and grace this occasion. Thirdly, our dear brothers and sisters that form this beautiful Yoruba Association. I bring a warm greetings for you people from our great country, the most populous black nation in the whole world, Nigeria, a great country. I will now step down to speak in my own mother tongues, a language that was being spoken by about 250 million people globally, cut across West Africa, Caribbean country, North American, South American, and a country in South America that we can be proud of about 40 million people that identify with us as a race. In between this communication through Yoruba language, my dear sister will interpret everything I said in this gathering, because what we are promoting here is our culture, our identity, and our tradition. It's very, very paramount that if we want to communicate to you, we have to communicate in our own language. Likewise, when Mr. Shine was talking to us, he was communicating in German language. At the end of the day, our interpreter interpreted to us in English. So I'm stepping down on our mother language right away. Mo kí gbogbo yín tí ẹ wà lórí ìjókòó bí báyìí o.
Ich grüße euch heute.
Inú mi dùn láti wà pẹ̀lú yín níbí báyìí lọ́jọ́ tèmi.
Ich freue mich, dass ich heute hier bin.
Àkọ́kọ́ ni wípé nǹkan tẹ́ ẹ ṣe bí báyìí lónìí,
Also das Erste ist, was ihr heute hier gemacht habt,
ó ti wà nínú ìtàn ìlú Germany.
Das wird jetzt in der Geschichte von Deutschland mit eingeschrieben.
Ó ti wà nínú ìtàn Nàìjíríà.
Das wird in die Geschichte von Nigeria mit eingeschrieben.
Ó dẹ̀ ti wà nínú ìtàn Yorùbá.
Und auch in der Geschichte von der Yoruba.
Tí ẹ bá ṣe nǹkan tẹ́ ẹ ṣe ní ọjọ́ tí èní yìí,
Wenn ihr das nicht gemacht hättet,
báwo ni àwọn tó jẹ́ host country tó jẹ́ German ṣe máa mọ̀ wípé Yorùbá exist níbí báyìí?
Wie sollen dann die Leute, die aus diesem Land kommen, die Deutsche, wissen, dass es in dieser Stadt oder in dieses Land Leute aus Yoruba?
Báwo náà ṣe máa mọ̀ wípé a ní culture tó wà unique?
Woher sollen die wissen, dass wir eine sehr schöne und bunte Kultur haben?
Báwo náà ṣe máa mọ important values wa and identities wa?
Woher sollen die die Wichtigkeit von unserer Glauben und unserer Identität kennen?
Ìdí tó fi ṣe pàtàkì ni wípé gbogbo ibikíbi tí ìran bá wà lórígun mẹ́rin àgbáyé, wọ́n gbọ́dọ̀ ní association.
Deshalb ist es wichtig, dass egal wo man ist, in der Welt muss man so eine Assoziation haben.
Ìran tó bá wà nílùú onílùú tí ò bá ní association,
Leute, die in ein anderes Land sind und keine Assoziation haben,
ó dàbí ẹni tó kọ orúkọ sínú omi tómi yẹn ṣàn lọ tí a ò rípa ẹ̀ ni.
Das ist wie eine Person, die Der Name aufs Wasser geschrieben hat und das Wasser so durchgeflossen oder übergeflossen ist.
Ìran Yorùbá ní Nàìjíríà.
Der Yoruba oder die Yoruba-Leute in Nigeria.
60 million ni wá ní population ní ìlú Nàìjíríà.
Das sind 60 Milliarden Leute in Nigeria.
In the whole world, ní gbogbo àgbáyé,
In der ganzen Welt
250 million people ni wá.
250 Millionen Leute.
The half of the population of Benin Republic tó share border pẹ̀lú wa.
Also die
Jẹ́ n sọ ní Yorùbá dáadáa, ìdajì population ní Benin Republic tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Eh?
Die Hälfte von der ganzen Bevölkerung von Benin Republic, die bei uns ganz in der Nähe ist,
Ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Odùduwà ni wọ́n.
Sind Yoruba-Leute.
About 25% of the people in Togo, ọmọ Yorùbá ni wọ́n.
25% der ganzen Bevölkerung in Togo sind Yoruba.
About 15% àwọn èèyàn tó wà ní Ghana Republic, ọmọ Yorùbá ni wọ́n.
15% von Bevölkerung in Ghana sind Yoruba.
Ní Côte d'Ivoire tó jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ Ghana, we have about 6 million Yoruba people there.
In Côte d'Ivoire, das ist in der Nähe von Ghana, da sind 6 Millionen Yoruba.
Ní Brazil tó jẹ́ South America, a ní about 35 to 40 million people tó identify pé ilẹ̀ Yorùbá làwọn ti wá.
In Brasil, in Südamerika gibt es 35, also bis zu 35 oder 40 Millionen Leute, die sich mit der Yoruba-Kultur
In Cuba, Trinidad and Tobago, Haiti and other countries tó wà ní South America and North America, most of the black, 7 nínú black tó bá wà ńbẹ̀, nínú 10 tó bá wà ńbẹ̀, wọ́n identify pé ilẹ̀ Yorùbá náà ti wá.
Also bei Haiti, Trinidad und so weiter. Also 7 von 10 Leute, die schwarz, die identifizieren mit der Yoruba-Kultur als Yoruba-Leute.
Lady tó deliver lecture láìpẹ́ yìí, Miss Tolúlọpẹ́ Fadínà, ó ti do justice lórí nǹkan tó mo fẹ́ sọ lórí bí Yorùbá ṣe wà unique sí.
Die Frau, die eben die Präsentation gemacht hat, Dr. Tolulope Fadina, hat schon viel gesagt, was ich sagen will.
Nǹkan tó kàn dùn mí ni wípé àwọn German tó wà láàárín wa, she was speaking English. Most of you did not understand the content of that lecture.
Es ist aber sehr schade, dass sie das auf Englisch gegeben hat, weil die meisten haben dann die Wichtigkeit oder was wirklich da drin war in dieser Präsentation gar nicht verstanden.
I want a situation that the content of that lecture should be translated to Dutch and to be sharing it to most of our guests here so that they can know the importance of that lectures.
Ich will, dass der Inhalt dieser Präsentation auf Deutsch übersetzen wird, damit die Leute, die das auf Englisch nicht verstanden haben, dann auch mitbekommen haben, was sie dann gesagt hat.
That will show you the importance of our children here. They are staying here, they study here, they still know the importance of our culture in homeland.
Das zeigt dann die Wichtigkeit von die Yorubas, die hier im Ausland sind, weil die wohnen hier, die studieren hier, aber die wissen und geben dann zu, was die Wichtigkeit von unserer Kultur ist.
Ìmọ̀ràn pàtàkì tí màá fún yín ní pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Freiburg.
Der wird uns heute einen Vorschlag geben.
Ìmọ̀ràn tí màá fún yín ni pé kí ẹnu yín kó kò, kẹ́ jẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ra yín.
Und das ist, dass wir zusammen
Okay, the Yoruba is too conk for you. Okay, let me put it there. I will just advise. No, leave, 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 leave her, leave her, she's flowing. I will just advise all the Yoruba living in Freiburg, is it not Freiburg? That the issue of unity of Yorubas is very, very paramount and even pertinent in this area.
Für die Yorubas in Freiburg schlägt er vor, dass wir so zusammenbleiben, weil Zusammenhalt sehr wichtig ist.
I realize that not every living Yoruba that is staying in this area is in this hall today.
Der weiß ja, dass nicht jeder Yoruba-Person, die in der Nähe wohnt, heute hier ist.
I even realize that non-Yoruba is even more than the Yoruba people that is even holding program in this hall.
Er sieht ja, dass die Leute, die nicht Yoruba sind, sind sogar mehr als die Leute, die Yoruba sind.
A good product of every race should know that charity begins at home.
Jede Person, die jede, oh,
Ilé, ilé, ilé.
Also von zu Hause lernt man seine Grundlage. Sowas
If you don't have an association,
Wenn man keine Assoziation hat,
if you don't have an organization, there is no way you can be organized as a race.
keine Organisation hat, Kann man als eine Kultur gar nicht organisiert sein.
And at the same time, the interconnectivity within the Yoruba in the global village have to be tapped on. The potentials of the Yoruba people all over the world have to be used for the importance and the growth of Nigeria as a nation.
Und die Potenzial, die in jeder Yoruba-Person steckt, muss rausgebracht werden für die Wichtigkeit und für die
If the Yoruba people contribute their own quota to the development of Nigeria, and Igbo people contribute their own quota to the development of Nigeria, the Edo and the Niger Delta people, the Hausa and the Northeast, Northwest, and the North Central, Nigeria will be greater than what we are having in Nigeria now.
Dass jede Rasse oder jede Kultur wie Yoruba, Igbo, Hausa und so weiter ihr eigenen Anteil dazu bringen für die Wachstum von der Wirtschaft und von der Kultur von Nigeria, wenn wir
And that's one of the reasons that every section of Nigeria must have their association. At the end of the day, they should distribute their pool to Nigeria Union and the needle so that Nigeria can be great.
Das ist einer der Gründe, wieso es unterschiedliche Vereine geben soll, damit wir Nigeria zusammen besser machen.
That was the way the Chinese people build their nation now. The economic power of Chinese people cannot be underestimated in the global village.
So haben die Chinesischen zum Beispiel ihr Land groß gemacht, also die wirtschaftliche Kraft von China.
Even the German people in Nigeria, they have the Goethe Institute in Nigeria.
Sogar die Deutschen haben die Goethe-Institut in Nigeria.
So the Arab people always have the place they are meeting in Nigeria.
Leute aus der Ostküste, die haben auch ihre Treffpunkte in Nigeria.
And the Indians, majority of the houses in Ilupeju were being resided by the Indian people, and they have the place they normally met as an association.
Die Leute aus Indien, die sind auch in Nigeria ganz
But it's very sad that Nigeria will be living in abroad and they will not like to belong to an organization.
Es ist sehr schade, dass nigerianische Leute im Ausland wohnen und versuchen,
By the time they make money, they will have in mind that they want to be a governor in Nigeria, they want to be a senator, but that they won't have any people that will assist them from diaspora. And at the end of the day, they will get into the wrong hands.
Wenn die ein bisschen Geld verdienen, versuchen die dann in Nigeria zu Senatoren oder sowas zu werden. Und die haben so keinen wirklichen Support von Ausland, die fallen einfach in die falschen Hände.
I was so excited with the. I'm not saying you should not love Hausa, but what we are doing here is a purely Yoruba program.
Natürlich nicht, dass man Hausa nicht lieben soll, aber wir haben heute einen Yoruba-Teil und die sollen sich
So I won't take too much of your time because I know some program is still on pipeline for you to enjoy this program. But thank you very much for attending this program. God bless you all.
La sì ṣe bá àwọn ọmọ kékeré tó wà níbà yìí. Ìbà o, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Mein Freund Papa Fela hat jetzt unseren besonderen Ehrengast nochmal vorgestellt und zu seinen Ehren möchten wir auch jetzt ein kurzes Lied spielen, was gezeigt wird, um ihm Ehre und Respekt und Lob zu erweisen.
Das war jetzt nur das kurze Klangbeispiel. Also im Hintergrund hat man es vielleicht jetzt ein bisschen mit der Lautstärke leider schlecht gehört, wurde Shango halt nochmal Respekt gezollt. Ja, hier sieht man noch einen kurzen Videoausschnitt vom Shango Festival in Oyo.
Please, as you are inviting the union, the Igbo Union, the Edo Union, please, we are inviting you with your donation, please. Because, you know, our association has never done anything before. And right now we are inviting you with your token fight. Your widow fight is very appreciated. So, Iba Gani Abiodun, the Igbo Women Welfare Association, they request the permission to snap picture with you. I think you can come up and talk to them.